Ṣẹlẹ̀? Àwọn ọmọ bàbá Suebebe, wọ́n lọ bá akéwì Ológundúdú wípé báwọn làwọn ṣe fẹ́ gba ilé wọn, ilé àwọn lọ́wọ́ Àgbàlá Gabriel. Ah ah. Àwọn ọmọ bàbá Suebebe, wọ́n lọ bá Ológun Dúdú tó máa ń kéwì wípé àwọn fẹ́ gbé ilé àwọn kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Kò wá tọ́ síbẹ̀ o, wọ́n wá ní kí Àgbàlá Gabriel kó tó wá ṣe account owó tó gbà fún bàbá Suebebe, báwo ló ṣe ná, kó wá ṣe account ẹ̀. Kò ní dáa fún yín, kò ní dáa fún yín. Olórí burúkú ni yín, orí yín ti yí. Ẹ̀yin ọmọ yẹn, orí yín ti yí. Nígbà tí bàbá yín ń pa, ibo lẹ wà? Nígbà tí bàbá yín sick, níbo lẹ wà? Níbo lẹ wà? Ẹ̀yin ọmọ fúnjákújákú yẹn, ẹ̀yin ọmọ tẹ lọ bá, mo mọ̀ pé kò ṣe gbogbo yín o, but ẹ tẹ lọ bọ́ lókun dúdú yẹn, ẹ tẹ lọ bọ́ lókun dúdú yẹn, ẹ máa ṣe ẹ̀sìn láyé, ẹ ṣe ẹ̀sìn lálẹ́ kìámọ̀. Nítorí kí ni? For what? Owó àtìgbàwo? Ṣé Àgbàlá Gabriel ò ti fún yín ní document? Ṣé kò fún yín document ni? Kí lè tún fẹ́? Má nìyẹn ti fún yín document náà, ó ti àdúrà document fún yín. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ pa má nìyí ni? Kí ló dé? Ṣóhun nìkan ni? Ṣóhun nìkan ni? Kí ló dé? Kí ló dé? Ẹ fi má nìyí sílẹ̀. Ah ah, ṣé yóò tún gbọdọ̀ ṣoore má ni? Kí ló dé? Muyideen ṣe tiẹ̀, ẹ̀yin ọmọ bàbá Suebebe, ẹ̀yin náà tuntun bẹ̀rẹ̀ ti yín. Kí ló dé? Wáì? Ṣóhun nìkan ló ṣoore ni? Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òṣì lẹ́nu. Ẹ fẹ́ gbé lé yín kúrò ń bẹ̀, ẹ lọ gbé kúrò bẹ̀. Ṣó di stop yín ni? Ṣé mo tún fi document lẹ́yìn? Ẹ̀hẹ́, kílẹ̀ tó wẹ́? Ẹ gbé tírélà kẹ́ lọ gbé kúrò bẹ̀. Ẹ gbé tírélà kẹ́ lọ gbé kúrò bẹ̀. Ẹ wá sọ pé kó tó wá ṣe account owó, bó ṣe ná owó. Orí yín ti dàrú, ẹ gbádùn, ẹ sick. Gbàtí bàbá yín yẹn sick, níbo ni gbogbo yín wà? Orí yín ti dàrú. Ẹ gbọ́, oya, ẹ gbọ́ ewì tí bàbá ológun yìí kí. Ẹ gbọ́ ewì wèrè tẹ́lẹ̀ náà sọ pé òun ké.
Àwọn ọmọ Suebebe, wọ́n ń béèrè pélé bàbá wọn ń kọ́ o. Wọ́n ní owó rẹ̀ tí wọ́n dáńjọ́ sí ń kọ́. Àgbàlá Gabriel, ọ̀rọ̀ rẹ̀ o. Ológun dúdú ti wọ̀lú tìkanra tìkanra. Mo dé togun togun, ológun dúdú ti wọ̀lú tọ̀kọ̀tọ̀kọ̀. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, alàgbà Gébú, ó yẹ ká ẹ fún wa lálàyé ìbéèrè yìí. Àwọn ọmọ àwọn ẹbí Suebebe àtàwọn ọmọ Nàìjíríà ní tilé toko, ẹ wá o, wọ́n ti pè yín lẹ́jọ́, ẹ wá fún wa lálàyé ẹ̀kúnrẹ́rẹ́.
Àwọn ọmọ Nàìjíríà mélòó? Àwọn ọmọ Nàìjíríà mélòó? Àbórí dàrú. Tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa kó everybody papọ̀. Àwọn ọmọ Nàìjíríà mélòó? Àgbàlá Gabriel ní explanation kan tó máa give fún ìyáku ìyálákú babaláku babaláku bàbá yín. Yes, kò ní explanation kankan tó máa give fún yín. Àbórí dàrú, wèrè ní ní ṣe orúkọ yín ló fi gbowó ni? Nígbà tí bàbá yín sick, níbo lẹ wà? Ṣe bí ẹ pátì ni? Ìdílé tí bàbá yín sùn, gbogbo bẹ́ẹ̀ rùn. Inú yàrá tí bàbá yín sùn, ó rùn. Ẹ pa bàbá yín tì síbẹ̀. Ẹnìkan wá dé, ó wà bàbá yín lọ́wọ́, ẹ wá ń béèrè pé kó wá ṣe account bó ṣe ná owó. Account kọ òkúntù ni ó ti ṣe é.
Rẹ́rẹ́ ilé tá a dáwó rẹ̀ níjọ́hun, ìtọrẹ àánú táwọn èèyàn ṣe fún Suebebe, ọ̀yá, wọ́n fẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé ẹ̀. Wọ́n láwọn olè kan ń jí mi.
Ológun dúdú, èló ni wọ́n dá? Ológun, èló ni wọ́n dá mbẹ̀? Sọ iye tí wọ́n dá. Gbé receipt jáde pé iye báyìí ló dá nígbà tó ń gbọ́ fún Suebebe. Èló ló dá? Tó sọ pé owó tá a dá, owó tá a dá fún Suebebe, èló ni wọ́n dá? Ológun dúdú, èló ló dá mbẹ̀? Èló ló dá? Ẹ jẹ́ ń farabalẹ̀ play gbogbo ẹ̀tàn fún yín kí má interrupt yẹ. Bá ti wá play ẹ̀tàn, máa wá analyse yẹ.
Àwọn ọmọ Suebebe, wọ́n ń béèrè pélé bàbá wọn ń kọ́ o. Wọ́n ní owó rẹ̀ tí wọ́n dáńjọ́ sí ń kọ́. Àgbàlá Gabriel, ọ̀rọ̀ rẹ̀ o. Ológun dúdú ti wọ̀lú tìkanra tìkanra.
Mo dé togun-togun, Ológun Dúdú ti wọ̀lú tọ̀kọ̀tọ̀kọ̀. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Alàgbà Gébú, ó yẹ ká ẹ fún wa lálàyé ìbéèrè yìí. Àwọn ọmọ, àwọn ẹbí Suebebe àtàwọn ọmọ Nàìjíríà ní tilé toko, ẹ wá o, wọ́n ti pè yín lẹ́jọ́. Ẹ wá fún wa lálàyé ẹ̀kúnrẹ́rẹ́ ilé tá a dáwó rẹ̀ níjọ́hun, ìtọrẹ àánú táwọn èèyàn ṣe fún Suebebe. Ọ̀yá, wọ́n fẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé ẹ̀. Wọ́n láwọn olè kan jí mi lórin kọ, àwọn karambani kan jíṣẹ́ mi tà láṣẹ ní ẹ mọ́ subscribe sórí Ológun Dúdú lórí channel míì tí kìí ṣe tó Ológun Dúdú Ọba Akọrin. Ológun Dúdú Ọba Akọrin YouTube channel ní ẹ ti subscribe sórí iṣẹ́ mi. Ẹ like ẹ, ẹ share. Ẹ̀yin tó Ológun Dúdú, ẹ subscribe. Àgbàlá Gabriel, oore lẹ ṣe níjọ́hun, akẹ̀dẹ̀dúpẹ́ oore. Ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ní mọ́mọ́ yan. Tí ò bá ságbàlá Gabriel, Suebebe ò lè kọ́lé láyé. Ṣùgbọ́n níbo nílé ọ̀hún wà? Èmi Kúnlé Ológun Dúdú, mo ti ṣìpẹ̀ oníkálukú.
Níbo nílé yẹn wà? Báwo? Orí yín dàrú ní? Ṣé ìmọ̀ location tí ilé wà ní? Ẹ ṣí èrè ní. Níbo nílé wà? Báwo? Wèrè ní ní? Ṣé kò níbi tí wọ́n sun Suebebe sí ni? Ṣebí níbi ilé Suebebe ni wọ́n sin sí? Ẹ ṣe wà dáùtì báyìí. Níbo nílé ọ̀hún wà? Ilé orí burúkú, ilé òfowó, ilé wo ni ẹlẹ́yà yín kọ́ kalẹ̀ fún Suebebe? Ah, kí ló dé? Níbo nílé ọ̀hún wà? Orí yín dàrú ni. Ẹ mọ ibi tó wà bí? Níbo ni wọ́n sin Suebebe sí? Nǹkan tí ń ṣe yín, ẹ sick. Àti wọ́n Ológun Dúdú àti àwọn ọmọ yẹn, gbogbo pátápátá yìí ti sick papọ̀, yín ti dàrú papọ̀.
Gbogbo ọmọ àtẹbí Suebebe pọ́n tó gba sùúrù lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, ìjà kọ́. Àgbàlá Gabriel, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣeun ọjọ́. Báwo níṣẹ́? Ṣé gbogbo ẹ̀ ń tò? Ṣẹṣẹ yín ń lọ? Ṣẹṣẹ yín tẹ̀síwájú? Adúpẹ́. Àánú oore ṣíṣe kì í pààyàn. Wọ́n lówó tí wọ́n dá fún Dayọ̀, Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Adéwùmí tá a mọ̀ sí Suebebe. Àwọn èèyàn kan ló lé ní mílíọ̀nù 21. Iye tó rí ó jẹ́.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Mílíọ̀nù 21. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin people yìí, kí lè fẹ́ rí? Kí ni géènì yín? Ẹ ṣàfẹ́ gbé má nìyí ṣubú. Gbogbo yín, ẹ máa yọ lọ́tún, ẹ ń yọ lọ́sì láti fi bring má nìyí down. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ọmọ aráyé burú o.
Iye tó rí ó jẹ́. Wọ́n sáà ti kọ́lé fún baba nínú owó wọn. Èló lowó Suebebe kù nínú àkáǹtì? Ìyẹn làlàyé tí wọ́n fẹ́ gbọ́. Gbogbo aráyé fẹ́ mọ iye tó kù lẹ̀. Òótọ́ ni anumọ́ ò lénúlẹ̀, àmọ́ bóyá ẹ ti yọ ìdá 10 kó tó kú. Tó bá jẹ́ pé ẹ ti yọ owó iṣẹ́, kò lẹ́sẹ̀, iṣẹ́ Olúwa ni. Gbogbo òṣìṣẹ́ náà ní béèrè ìdákọ́ńkọ́. Àwọn ẹbí fẹ́ mọ iye tó kù lẹ̀. Ohun èkejì tí wọ́n wá ní ká bá wọn béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, ohun tí wọ́n tún ní abiọ́ ni pé ilé Suebebe tí wọ́n fowó Suebebe kọ́ sínú Àgbàlá Gabriel, ṣé ti Gabriel ni àbí ti Suebebe? Tó bá jẹ́ ti Suebebe.
Ṣé orí yín dàrú ni? Ah, níbo ni wọ́n, Ọlọ́run o, níbo ni wọ́n sin Suebebe sí? Mo béèrè. Ẹni tó bá sin sílé kọ́ ló nílé ni. Níbo ni wọ́n sin sí? Ṣebí ilé rẹ̀ ni wọ́n sin sí. Wọ́n ti tún béèrè pé wèrè ní yín ni? Ṣé kò tí gbé document fún yín ni? Aṣèrè ní yín ni? Ṣé kò tí àdúrà kí fún yín ni? Ẹ àwọn nìkan ló fún yín lówó kẹ́ máa jáde, àbí ẹ máa attack pásítọ̀ yẹn, fẹ́ gbé ṣubú, ẹ̀dẹ̀ lẹ́gbẹ́ gbé ṣubú. Babalá bàbá yín kẹ pé 20 ẹ̀ lè gbé ṣubú. Àwọn máa dúró tán oníjà fún gbogbo yín, ẹ̀ ní kúre, ayé gbogbo yín máa bàjẹ́. Ẹ̀hẹ́n, ṣé òun ló ní àbí Suebebe? Orí ló dàrú, torí pé òkú bàbá Gabriel ni wọ́n sin síbẹ̀, àbí òkú yẹlẹ ya yín ni wọ́n sin síbẹ̀? Bóyá ẹni tí wọ́n bá sin sílẹ̀ ẹ̀ náà kọ́ ló nílé. Ẹ máa sọ fún wa. Stupid people. Ṣé kò tí gbé document fún yín ni? Ẹ ṣáà like wàhálà ṣá, ẹ ṣáà fẹ́ máa drag pásítọ̀ yìí. Ẹ fẹ́ jẹ́ kó ní BP, ẹ fẹ́ jẹ́ kó develop kó tó yẹ kó develop lẹ́yìn. Stupid people, ignorant people yìí, lórí burúkú gbogbo.
Padà wá jẹ́ tọmọ rẹ̀. Wọ́n ní iná kú fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Ṣebí wọ́n ní bí aládìí ọ̀bá sí nílé, ọmọ rẹ̀ ní ó jogún ẹbu ẹbu ọ̀hún dà. Àgbàlá Gabriel, Àgbàlá Gébú o, ọ̀rọ̀ sùnùkùn rèé. Báwo làwọn ọmọ Suebebe ṣe fẹ́ gbalé bàbá wọn? Báwo ni wọ́n ṣe fẹ́ gbélé bàbá wọn kúrò nínú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel? Ẹ̀yin ọ̀tọ̀kù ìlú, gbogbo ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rèé o. Kí ni ṣíṣe?
Ṣé inú ṣọ́ọ̀ṣì Àgbàlá ni ilé wà ni? Ṣé inú ṣọ́ọ̀ṣì ló wà? Mo béèrè, ṣé inú ṣọ́ọ̀ṣì ni ilé wà? Ah! Ṣé inú ṣọ́ọ̀ṣì ló wà? Ẹ mo béèrè, ṣé inú ṣọ́ọ̀ṣì ló wà? Ẹ má worry, bá ti ṣe tán sí, ẹ wá pàdé mi lórí TikTok. TikTok yẹn, oníkàlùkù máa sọ opinion ẹ̀, àwọn agbá òyìn wọlé tó máa sọ opinion wọn. Ẹ bá ti ṣe tán sí, wá pàdé mi lórí TikTok. Ǹjẹ́ máa gbọ́ wíìrì lọ.
Ṣíṣe ẹ là wá lóye, ẹ jẹ́ ká mọ bí tọ́rọ̀ yìí ń bọ̀ wá já sí. Ológun dúdú ti dé, gbogbo ọ̀rọ̀ kọ́ là á ṣe láláriwo. Ọ̀rọ̀ yìí ò ní dìjà rárá tá a bá mọ bí à ń rè. Ológun dúdú, ọkọ sọ́jà, ọkọ òṣèlú, mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Mummy Stella, Mummy Stella Dorcas, ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu o. Ṣebí ilé yẹn ni wọ́n sin bàbá Suebebe sí? Ẹ́ ṣebí ilé náà ni wọ́n sin sí? Kí ni problem wọn? Ah ah, wọ́n lè ti hand over key, wọ́n ti hand over key ilé fún àwọn ọmọ yẹn náà. Kí ni wọ́n tún wá? Kí ni nǹkan tí wọ́n ń wá gàgà again? Wàláì, àwọn pípù yìí wọ́n fẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú. Wàláì, wọ́n ti plan game yìí tipẹ́tipẹ́. Wọ́n fẹ́ run man yẹn down. Àwọn tí wọ́n ń jowó Àgbàlá yẹn, wọ́n fẹ́ run man yẹn down, wọ́n fẹ́ run yẹn down. Àdẹ̀ nígbà àwọn onígbà o. Ọlọ́run fún wa lẹ́bù àti sọ̀rọ̀ láti defend èèyàn. Á dẹ̀ máa defend, àmà sọ. Ànábìrin pé akọ ànábìrin ká sọ̀rọ̀ bó ti kó kòrò tó kò ní ta fún gbogbo yín àtọ́lógún dúdú wèrè tó káwé gbogbo yín pátá yẹn ní kúre.
Mo ti gbẹ́jọ́ wọn wá sí kóòtù gbogbo ìlú, gbogbo ọlọ́gbọ́n, gbogbo olóye, kí ni ká ṣe? Ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ owó oṣù èbèbè tó kù sọ́wọ́ Àgbàlá Gabriel ni wọ́n ní kí wọ́n wá lọ sàkáǹtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, ọmọ Nàìjíríà títí tó fi délùú òyìnbó, ọ̀rọ̀ ọjà kọ́ o. Ẹ mọye tẹ́ ẹ dá fún Suebebe lórí àìlera ara rẹ̀. Àgbàlá Gabriel ó ṣe bẹbẹ fún.
Olórí burúkú ọwọ́ ara yín. Kágbàlá Gabriel tó gba owó fún Suebebe, ẹ̀yin ìwọ ṣe forúkọ tiẹ̀ gbowó, bóyá wàá rí 1,000. Ológun dúdú, ìwọ ò ṣe lọ fi account, ìwọ ò ṣe fi orúkọ tiẹ̀. Ẹ mọ̀ pé glory ni, glory ni, orí yàtọ̀ sórí. Iná sáàyà kò mú làṣà ta iṣẹ́ ta fi róní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú èmi sì àfiṣẹ́ donation charity rán mi kí wọ́n bọ́ síta sí kí sọ pé mo fẹ́ gba charity tipa ni màá fi ní 10,000. Ọlọ́run fi rán mi, ṣùgbọ́n ká sọ̀rọ̀, ká sọ ọ̀rọ̀, ká dé ṣàlàyé ọ̀rọ̀, ká dé dúró lórí òdodo tọ́lọ̀ fi rán mi nìyẹn. Táyé dẹ̀ máa gbọ́, táyé máa gbọ́, tí gbogbo ayé máa gbọ́ confam. Tọ́lọ̀ fi rán mi nìyẹn. Iná sáyà kúmùlà ṣáta iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn. Ìwọ alógúdú, ewì ewì lọ́lọ́ kọ́ mọ́ ẹ. Ewì orí burúkú tó ń ké yìí náà lọ́lọ́ kọ́ mọ́ ẹ. Gbogbo àgbà tí wọ́n ti ń kéwì láyé, ó máa ń kéwì àtàkèyàn ni. Kò kéwì náà máa kéèyàn kọ́gbọ́n rí. Ológúdú kò ní ẹ̀fà kéwì gidi kan kéèyàn kọ́gbọ́n. Ewì pé kó ṣe máa àtàkèyàn, kó máa àtàkèyàn ló máa ń ké láyé ẹ̀.
Suebebe kọ́ lọ́jọ́ tó dé. Wọ́n ní mo ṣoore kò gbè mí, ó ti lọ́wọ́ kan ààhin nínú ni. Àkóyawọ́ nìrìn àjò tí í gbé ní tí ò lábùkù. Mi ò rò pé Suebebe ṣèwé fàgbàlá Gabriel kó tó kú o. Pé tóun bá ti kú, kílé ó di ti ṣọ́ọ̀ṣì kó di tàgbàlá Gabriel. Bàbá ti ṣèwé fún yín.
Ṣàgbà ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, orí mi máa ń tọ́nu kẹ́, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Ṣàgbàlá Gabriel sọ wípé ilé òun ni? Ṣó sọ bẹ́ẹ̀ ni? Ológun dúdú, ìyẹn alábòsí, gbogbo ọlọ́mọ kú lọ́jọ́ Kan ẹ lè jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣé inú ṣọ́ọ̀ṣì nílé yẹn wà ní? Ṣé inú ṣọ́ọ̀ṣì ló wà ní? Ṣé Àgbàlá sọ pé òun fẹ́ jogún lé yẹn ni? Wọ́n tẹ̀ ibi kú tẹ̀ tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ológun dúdú, ibi tí bàbá Suebebe lọ yẹn, gbogbo náà lọ́mọdé lọ́jọ́ kan o. Gbogbo tá gbáyé ṣe pátá lọ́lọ́run lọ́lọ́run, gbogbo ẹ̀ pátá ni Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín o. Ṣàbí ṣe ti gbàgbé ni? Ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá orin tó bá ti dé, ó parí tán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà filẹ̀ nílé ayé, ẹ jẹ́ ká hùwà rè. Bí ẹ bá mọ ojú òkun rí nínú sáré, àbẹ̀rù Ọlọ́run. Bí ẹ bá mọ ohun ojú òkun rí nínú sáré, àbẹ̀rù Ọlọ́run. Bàbá Suebebe tó yẹ ká máa ṣàdúrà fún, tó yẹ ká máa ṣàdúrà fún, ẹ tí wọ́n fẹ́ máa drag orí burúkú òṣì.
Ẹ sọ lórí atẹ́gùn kí gbogbo ayé ó gbọ́. Mo mọ ń tá a lè ṣe, ṣùgbọ́n mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà dá sí tó wà ńlẹ̀, bóyá wọ́n lè sọ ń tá a lè ṣe. Ìmọ̀ràn tẹ́ ẹ bá fún wa, wọ́n ṣàlàyé ẹ̀ nínú apá kejì orin Suebebe tí ń bọ̀. Wọ́n láwọn olè kan jí.
Kò sí kankan tẹ́lẹ̀ ṣe, nothing. Àgbàlá ti kó document fáwọn ọmọ ilé ìdẹ ni wọ́n sin Suebebe sí. So kó wá sọ iye tí ó gbà, kó wá ṣe account ẹ̀. Orí gbogbo ní ti burú, kò ní account kankan tó fẹ́ ṣe. Orí ti burú. Ṣé foundation bàbá ẹ̀ ló fi gbowó ni? Ṣé foundation bàbá ẹ̀ ló Ológundúdú, ṣé foundation yàrá ìyá ẹ̀ ló fi gbowó? Wọ́n béèrè, ṣé foundation bàbá ẹ̀ ló fi gbowó? Àbí wọ́n lórí foundation tó fi gbowó? Àbí lórí burúkú ni ẹ? Ìwọ náà lọ dá foundation kalẹ̀ tó bá yìí sí. Ìwọ náà lọ wá aláàárẹ̀ kan kó gbowó fún ẹ. Suebebe, Suebebe, àmọ́ condition tó wà, àmọ́ condition tó wà. Ó gbọ́ ni wọ́n ní àwọn tó ti kú kò kúkú yé wá sí ìjọmọ wa, bínú ìkẹ́ ni wọ́n wà tí wọ́n gbádùn ní ọ̀dọ̀ Ọlọ́run, tàbí ilé iná tí wọ́n ń jìyà tán ń gbẹ̀san wọn, tàbálàfo iná pẹ̀lú àlùjọ́nà ló ń gbé. Ọba tó pòkú sọ́dọ̀, dàkún bá wa kẹ́ òkú wa o. Ọba tó pòkú sọ́dọ̀, dàkún bá wa kẹ́ òkú wa. Ẹ̀yin ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ òfò tẹ́ ń béèrè lé nígbà tí bàbá yín ṣàárẹ̀, níbo lẹ́wà? Gbogbo yín bá tó rí yín ti burú o, ẹ̀ ní kú rẹ̀.
Mi lórin kọ, àwọn karambani kan jíṣẹ́ mi tà láṣẹ ní ẹ mọ́ subscribe sórí Ológun Dúdú lórí channel mi tí kìí ṣe tológun dúdú ọba akọrin.
Àbí o, sister mi, Olúwa ṣeun, Ọlọ́run jù wọ́n. Ó yà mí lẹ́nu o. Àgbàlá ti sọ fún wọn wípé ọmọ rẹ̀ máa gbé bẹ́ẹ̀. Àgbàlá ti sọ fún wọn náà. Àgbàlá Gabriel ti sọ fún wọn, wọ́n ti sọ fún wọn. I'm very surprised. Ẹ tẹ́ ok, mo bọ̀, ẹ jẹ́ n pin, ẹ jẹ́ sáré pin nọ́mbà ẹ tẹ́ fẹ́ pè wọlé, kẹ́ sáré pè wọlé: 09138403276. Ń bọ̀, ẹ lè pè direct: 09138403276. Lẹ́yìn ìgbà tí mánìyẹn ti sọ̀rọ̀, ó ní ọmọ Suebebe ló máa gbé bẹ́ẹ̀. So lẹ́yìn yẹn, kí lè tó wá fẹ́ kó ṣe? Ó ti hand over document fún yín. Lẹ́yìn hand over document tó hand over fún yín, kí lè tó fẹ́ kó ṣe? Ológun dúdú, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Hey. Ológun dúdú, hey, ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá orin. Ẹ̀yin kọ́ lẹ gbé Àgbàlá Gabriel ga o, ẹ̀ẹ́dẹ̀ lè gbé ṣubú láyé. 0913840.
3276, 09138403276. Ikú ló pin ológun dúdú, ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá orin tó bá ti dé, ó parí tán. Hey, hey, hey. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà filẹ̀ ah, nílé ayé, ẹ jẹ́ ká hùwà rẹ̀. Bí ẹ bá mọ ojú òkun rí nínú sáré àbẹ̀rù Ọlọ́run. Hello, ẹ káàsán, ẹ fẹ́ dá sí tòní? Ok, à ń gbọ́ yín sáà. Ó yá, gbogbo ayé ń gbọ́ yín. Hello sir, gbogbo ayé ń gbọ́ yín báyìí.
Wàlá.
Hello sir. Network. Hello. Mo kò network yìí. Network yìí kò ní fẹ́ gbádùn láyé tiẹ̀. Hello.
Hello, brother mi, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ mà, ẹ fẹ́ dá sétò ni?
Ẹ kú o. Bẹ́ẹ̀ ni sà.
Ok, gbogbo ayé ń gbọ́ yín.
Nígbà ni mo comment ń sìn pé Àgbàlá Gabriel ti sọ from the onset pípé ọmọ bàbá ló máa máa gbé bẹ̀. So mi ò tún mọ problem àwọn èèyàn dẹ́. Mo believe pé kò sẹ́ni tó rán ológun dúdú iṣẹ́, àbí kí ló ń pe rẹ̀? Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Wèrè lẹ́sìn ó sọ pé àwọn ọmọ bàbá ló wá bóun.
Mi ò believe bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ pé àwọn ọmọ bàbá lọ bá lóòótọ́, á ṣe pé ìkà ni wọ́n, aláìmoore ni wọ́n. Bẹ́ẹ̀ mi ò believe pé àwọn ọmọ bàbá táwọn náà bá ń gbọ́ nísìn, tó bá yẹ pé àwọn ò lọ bá, àwọn náà jáde láti sọ̀rọ̀. Ṣóyè yín sà?
Àgbọ́yé.
Because sígbà tí bàbá wà láyé, mi rò pé kankan jáde nu wọn láti wá tọ́jú bàbá yẹn. So for Àgbàlá Gabriel láti jáde láti tọ́jú ẹ̀, ó dẹ̀ tún gba èèyàn tó ń tọ́jú ẹ̀ fún wọn because woman yẹn sọ̀rọ̀.
Ó tún sanwó lóṣooṣù, ó tún sanwó fún wọn lóṣooṣù.
Ó tún sanwó fún wọn. So tó bá jẹ́ pé àwọn ọlọ́rọ̀ ológun dúdú ń ṣẹ́ lóòótọ́, that means they are crazy. Wọn ò ń ṣe èèyàn. Ẹ máa bẹ́ ètò lọ, brother mi, mo máa ń gbádùn yín. Ẹ̀yin ò sí láàrin ẹ̀ sí wá, kò sí sí yín. God bless you.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ń bọ̀. Màmá lọ sórí, àwọn lọ sórí TikTok ń sùn. Torí TikTok yẹn ló máa dùn. TikTok yẹn a máa ráyè gbá àwọn èèyàn wọlé dáadáa. Táyọ̀ máa lè sọ̀rọ̀ dáadáa. Ẹ lọ follow mi kalẹ̀ lórí Yahya Gambari 001. A máa lọ sórí TikTok ń sùn. Ìjà gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ìwì tí wèrè tó kọ tán.
Ológun Dúdú Ọba Akọrin YouTube channel ní ẹ ti subscribe sórí iṣẹ́ mi, ẹ like ẹ, ẹ share.
Bluetooth mode.
Bá lẹ́ni tó nímọ̀ràn tó fẹ́ fún wa.
Ìmọ̀ràn òfo, ìmọ̀ràn òṣì wo ló fẹ́ fún yín? Idiot, stupidity. Ìmọ̀ràn ní kọ́kọ́, àìmọ̀ràn.
Bluetooth mode.
Kí ni connect kò dá mi lóúnjẹ àkejì máa lọ sí TikTok.
Lọ sàkáǹtì.
Kó wá ṣàkáǹtì torí pé foundation babaláko bàbá yín ló fi gbowó àbí? Ẹ foundation yín ló lò tó fi gbowó, àbórúkọ yín ló lò tó fi gbowó. Ẹ mọ̀ pé ògo yàtọ̀ sógo. Nínú àṣà àyàkúmùlà ṣàtà iṣẹ́ tọ́lọ́run wọn ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni iṣẹ́ tọ́lọ́run àgbàlá ló ń jẹ́ yẹn. Tó bá lọ fara wé, o lè rí kọ́ bọ̀ àgbẹ̀ ẹ̀, o lè rí kọ́ bọ̀. Ọgbẹ́ni ẹlọmọjú tó kàn mí ẹ ṣàfẹ́.
Àgbàlá Gabriel ó ṣe bẹbẹ fún Suebebe. Nàìjíríà, ológun dúdú yín.
Àwọn tí. Kò sí wàhálà. Ká tó máa lọ, ẹ̀yìn ẹ pàdé mi lórí TikTok. Orí TikTok yẹn gbogbo a máa lè sọ̀rọ̀ dáadáa. Ẹ má gbàgbé fún ẹ̀ tẹ́ bá ní ìdàgbọ́ high blood pressure or diabetes, ẹ tètè kàn sí Yahya Gambari.
Iṣẹ́ lóòótọ́, that means they are
Àgbo tó máa cure BP, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm, no doubting.
Kò síbi tẹ́ máa ti rí, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí lẹ́ máa ti rí. Ẹlòmíì máa sọ pé bóyá kò sí cure fún BP. Cure wà fún BP o tó yapa o, torí pé kí ni? Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe máa ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ bó ṣe máa ń treat ìtọ̀ ṣúgà yẹn, diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátápátá ní Yàyà Gàmbàrí jogún. Gbogbo ẹ̀ pátá ní Yàyà Gàmbàrí jogún. Tó ẹsẹ̀ làgbo mi ṣe confirm kẹ́lẹ̀ confirm pé mo jogún ẹ̀ níbi ṣeré ṣeré, kì í ṣeré, kì í ṣàwàdà. Mo ṣe máa ń fi ìwé hàn yín. Ẹni tó bá ní kéta tó fẹ́ ṣàbòsí, tó ń bínú èèyàn nìkan la máa sọ wípé ẹ ìwé wo, ìwé wo, ìwé yìí, o lè rírù ìwé yìí mọ́ láyé ńsìn. High education ni from A to Z. Àgbólókùn bẹ ṣàṣà níwọ̀n àgbo tó wà níbẹ̀ tó ní bá àwọn ọmọ tó bí 1990, 2000 àbárúwé yìí láyé. Pálí tó pálí ẹ̀, pálí from pálí tó pálí, àgbólókùn bẹ. Yes, wọ́n lè tètè tètè kàn sí àyàbàkútẹ̀ wa ọ̀dà fún tiẹ̀, nítorí pé tí ṣe ti A to Z àgbólókùn bẹ o. Tí BP yẹn bá pẹ́ jù lára, ó máa ń fa kú òjijì. Ọlọ́run ní jẹ́ ká kú òjijì o. Bẹ́ẹ̀ diabetes tó bá pẹ́ jù lára, a máa fa egbò àdájì, egbò àdájì náà. Láti bí egbò àdájì náà yẹn, nǹkan mi lè wojú egbò yẹn. Ọlọ́run jẹ́ ká irú ẹ̀. So tètè kàn sí Yàyà Gàmbàrí kò tẹ̀ ọ́ dà fún tiẹ̀. Àgbo tá à ń sọ àti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye o, àti ṣe fún àwọn èèyàn tí ò níye tí wọ́n lò ó, tó dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ìwọ náà tètè kàn sí Yàyà Gàmbàrí o. Má jẹ́ kí BP yẹn, má jẹ́ kó ba heart ẹ jẹ́ kó tó di pé wàá wá dìde sí. Tètè tètè ń sìn, tètè gbéra, tètè ń sìn ẹ. And then ìwọ ọkùnrin tí kọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin wá ń rí ẹ tó wá ń sá fún ẹ pé ah, kọmọkùnrin ti kéré jù, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Ṣùgbọ́n ọjọ́ ń lọ lórí ẹ gbọ́dọ̀ tó fẹ́ settle down, mọ̀ ìyá mi, tètè kàn sí Yàyà Gàmbàrí pé tẹ ọ́ dá fàgbo ó kàn fún ọ lọ́dọ̀ Yàyà Gàmbàrí o. Ó máa jẹ́ kí kọmọkùnrin ẹ yọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ, permanent ni, no any side effect, no side what, no side effect, No side effect. Message mi lórí WhatsApp 09138403276. Only on WhatsApp, only on WhatsApp. Yes, bá pé direct kò ní lọ lórí WhatsApp àti get Yàyà Gàmbàrí. Ìwọ obìnrin tó ti, bóyá ìwọ obìnrin tó ní problem, bóyá fibroid ń dẹ̀ láàmú àbí kọ̀ọ̀kan ń dẹ̀ láàmú, tó lóyún àgọ́dálẹ́rí, lọ sọ́dọ̀ àwọn àfáà, lọ sọ́dọ̀ pásítọ̀, wọ́n ti gbẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ọmọ ìyá mi, fọkànbalẹ̀, kọ́kọ́ lọ ṣe test náà ká mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá ti lọ ṣe test, ibi test láti mọ̀ nǹkan tó ń ṣe. Láti ibẹ̀, àwọn kan máa wà lára ẹ̀yin obìnrin tó ń jẹ́ kó oyún dúró. Nígbà míì fibroid wà ń bẹ̀, infection wà ń bẹ̀, fallopian tube blockage wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. Anyone tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kàn sí Yàyà Gàmbàrí, no doubting sórí, no doubting. Àjogúnbá ni, àjogúnbá ni. Gbogbo nǹkan táwọn bàbá wa ayé àtijọ́ ń lò tó fi wà òkè dáadáa, gbogbo àtà ló kún bí asthma ni, hernia ni, anything tó bá ṣe é, tètè kàn sí. Àgàgà ṣẹ̀ṣẹ̀ rí BP yẹn or diabetes yẹn, ah, wà very important láti tètè mójútó, wà very very important láti kíni, láti tètè mójútó. Anything tó bá ṣe, wọn náà tètè kàn sí Yàyà Gàmbàrí, má fi falẹ̀ o. Tí kan yẹn bá ń pẹ́ jù lára, tó bá ń pẹ́ jù lára, tó bá ń pẹ́ jù lára, ó máa fẹ́ result sí nǹkan míì. Irú BP yẹn, tó bá ti ń pẹ́ jù, tó pẹ́ jù, ó máa ń ba heart jẹ́, ó lè máa lùwò sínú heart. Ọlọ́run jẹ́ ká rí àgbákò. So wọ́n náà tètè kàn sí Yàyà Gàmbàrí oko tẹ̀ ó dà fún tiẹ̀. Message mi lórí WhatsApp. Anything tó bá ṣe é, ṣàkàn sí Yàyà Gàmbàrí, no doubting, confirm. Ìyá ẹ wá pàdé mi lórí TikTok nsìn, so that anybody tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n lè express nǹkan tó bá fẹ́ sọ. So ẹ wá pàdé mi lórí TikTok lórí Yàyà Gàmbàrí 001.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.